Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
While doing justice for Mohbad.
Náà ló ṣe máa wà active tẹ́ bá wọlé.
I don't tell you all to tap, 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 ẹ fún mi lówó. I don't do it. I am just passionate in getting justice for the poor boy. Báwo lèèyàn ṣe máa bímọ tó wá di pé kí àwọn òbí ẹ̀ jókòó kan máa jèrè ọmọ, kí olórí burúkú àṣìtánì ìyàwó tó fẹ́ kó wá pa á jẹ, kẹwàá ní it is a way of life? Ọ̀nà ojú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Atẹ́gùn tó káṣọ lórí ìkọ́, kẹ́ni tó wọ tẹ̀ sọ́rùn kó fura. Kàkà kí n gain, I have lost a lot. I have lost a lot, and Jehovah bear me witness. Lórí ọ̀rọ̀ tí ò kàn mọ́ mi, but èmi ò kí ń ronú bẹ́ẹ̀ yẹn. Tó bá wá jẹ́ pé mo wá sí inú justice yìí láti wá mismanage, láti wá tú justice ká ni, èrè tó bá yẹ mí lórí òkú Mohbad kọ́ ló ń fi kó fi ta mí lọ́rẹ. Ṣùgbọ́n nǹkan kan tí mo mọ̀ lórí justice yìí ni pé there is always light at the end of the tunnel. Tó bá dọ̀la kí bàbá Mohbad gan kó gbàbọ̀dè, Mohbad á jà fúnra ẹ̀. Am I communicating? Sometimes Ọlọ́run máa fẹ́ yẹ ká yọwọ́ kóun lè dá sí i. Wọ́n ní ògbéni níjà kẹ́rù òbo níjà. Ọlọ́run rí pa try best wa, but that does not mean I'm gonna stop. Àbí nǹkan tí mo sọ yé yín? Àbí nǹkan tí mo sọ yé yín? Àdàbí tí mo bá dá sí justice for Mohbad láti milk public, àdàbí tí mo bá dá sí justice for Mohbad láti fi kó èrò jọ, àdàbí tí mo bá fi owó justice for Mohbad tẹ́ ẹ̀ fún mi o, tí mo bá fi ra píìnì nínú ilé mi, àbí tí mo bá fi ṣe ara mi lóge. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀dákẹ́dá tó bínú obìnrin àbí tó fi àdá gbé jáde nínú ìyá ẹ̀ tó ń bà mí lórúkọ jẹ́ lórí pé mo ò fẹ́ jẹ́ kí wọ́n pa Mohbad gbé, lórí pé mo ò fẹ́ jẹ́ kí bàbá Mohbad jìyà gbé, gbogbo yín lójú yín máa rí bí kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó ẹ̀ ní jèrè ọmọ. Àdàbí tó bá jẹ́ pé intention mi nìyẹn. Ṣé ń gbọ́ mi? And I started. Tí gbogbo yín bá rántí, immediately tí mo ti bẹ̀rẹ̀ ní gbogbo wọn ti ń rán helter skelter, because wọ́n mọ̀ pé eléyìí ò ní gbọ́, kò ní gbà. Kò sí nǹkan tí wọ́n ṣe, kò sí nǹkan tí wọ́n ṣe láti fẹ́ jẹ́ kí n kúrò. Ṣé bọ̀dá yóò ṣẹ̀ mí ni? Ṣé bàbá gángan òwú àsí mi ni? But mo wò báyìí pé ẹ̀yin kọ́ lẹ pè mí sí justice yìí. Bó tẹ̀ jẹ́ pé Múyìwá ló wá bá mi kí n dá sí, mo ti dá sí kí Múyìwá tó wá tó kó tó wá comment. Ṣé ń gbọ́ mi? Mo ti dá sí kí Múyìwá tó wá comment. So nobody born of a woman can control me on this justice. You can't. I will say it as it is. Fine, ó lè jọmọ yín, ó lè jẹ́ cousin yín, but ìlú làwa ń jà fún sí Nàìjíríà as a whole. Nǹkan tó máa jẹ́ kí Nàìjíríà dá, òun làwa ń jà fún. So ẹ f off. Kẹ́ take several seats. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ bẹ̀rẹ̀. Bàbá Mohbad tó sọ pé mo ń control yìí, ẹbí bàbá, I don't even call him. Àǹtí tó ń bá mi support bàbá ń gbà ẹ̀ tí máa ń rán bàbá sí. Àǹtí ẹ̀ máa ní ẹ gba fóònù kẹ́ pé bàbá. Madam, I don't want to call him. I don't want him to see pé bí àtọ́rí mò ń support àwọn financially ni mo ṣe fẹ́ máa pè wọ́n. I don't do it. Ẹ lọ bí àwọn tí mò ń ràn lọ́wọ́ behind the scene. Wọ́n á sọ fún yín tí má ṣe ṣe báyìí, mo ti ní Please don't start calling me and saying thank you. Ọlọ́run ló ń rányàn séèyàn, kò ń ṣèyàn. Olówó kọ́ ló ń ṣàánú, ẹni tọ́lọ́run bá rán sí ni ni. Mo dẹ̀ ń ṣe tèmi lọ. And I'm always saying it. I am not here to do the job of the lawyer. I am just here to let the world see who Ashana is. I am just here to let the world see the negligence, the wickedness Ashana put on Mohbad before his last breath. We are just here to expose the evil people. I am not a judge. I am not a son. We are just here to keep the fire burning so that it is not going to be swept under the carpet. I am not here to judge anybody. I am just here to analyze what I see, to analyze what they say in the coroner inquest. End of. And we started. But because many of them couldn't get their ways again, the hate started. The manipulation started. But do I look like somebody that cares? Àwọn ló kéré jù. Wọ́n mogun tèmi ti jà ni. Láti inú oyún mo ti ń jagun bọ̀. So àwọn ogun ṣẹ́pẹ́lẹ́ ṣẹ́pẹ́lẹ́ làwọn. Ẹ jẹ́ ká máa sọ lọ. I don't want to bore you with stories. And we started supporting Baba. Tí n bá ti rí anything. Ìgbà tí wọ́n sọ pé wọ́n lọ pé ìgbà tó sọ pé tó lé Fadilé. I called Mohbad's father that day. Mo ní ẹ ti ń lọ síbi báyìí báyìí. And orí òkè tí bàbá Mohbad ń lọ yẹn. That overseer told Baba Mohbad. Ó ní, "I will give you a house." He asked Baba Mohbad, "What do you want?" Baba Mohbad sọ pé òun fẹ́ kán bá òun wá justice. Òun dẹ̀ fẹ́ ilé. Òun dẹ̀ fẹ́ rán àwọn ọmọ òun ní school. Pé òun fẹ́ kúrò níbi táwọn ń gbé yẹn. The pastor said, "This is just a piece of the iceberg. I will do more than that for you, but you need prayers. Have you got a solicitor?" Àṣegbà yẹn wọ́n ti ń bá Òdùmọ̀ṣù sọ̀rọ̀. Barrister tí GO yẹn fẹ́ fún bàbá ń gbà yẹn, barrister wọn ni, barrister tó ń ṣiṣẹ́ fún GO yẹn. Àbá ti gba justice dé ní. Bàbá lòun ti ní lọ́ọ̀yà. Èmi ò kúkú sí mbẹ̀. Ìgbà tó bọ́ta ń bẹ̀ làǹtí yẹn pè mí. Wọ́n ní kí n gbọ́ nǹkan tí bàbá sọ. Ipọ́n fẹ́ fún bàbá ní barrister. Barrister àbá má ná 10 kọ́bọ̀ rárá. Tí mo dẹ̀ bọ́ta wá sọ fún gbogbo yín náà. Ṣe rántí? So olórí burúkú tó máa ṣánkú táyé wọn máa bàjẹ́ tó bá sọ pé mo mú 10 kọ́bọ̀ àbí mo ná 10 kọ́bọ̀ àbí mo mọ bó ṣe ná nínú justice for Mohbad. Kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀, Ọlọ́run á dá lé yín lórí. Unless my intention is not pure. But bí intention mi ṣe pure tó yìí, kéèyàn kan wá sọ pé gbogbo nǹkan tójú mi ti là kọjá, èmi mú owó. Ẹ mọ̀ mí ṣá. Máa mọ̀ yà, ebi ọmọ yà pa mí tán. Owó tí ò lè là mí. Owó òkú ọmọ lọ́mọ. Owó tí ò lè gbé mi débì kankan. Ìyẹn lèmi máa fi ṣayé ni máa fi ṣayọ̀. Ṣayé yín fẹ́ bàjẹ́ ni. Ṣé mi jọ ẹ tó lazy lójú yín ni? Ṣé mi jọ ẹ tó lazy lójú yín ni? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin elébi, 30 million èló ni? Tí n bá ṣí account mi fún yín sí, ẹ rí balance mi, ẹ ní kúure. Èló ni 30 billion? Tí n bá ṣí account mi fún yín sí, kẹ́ rí balance mi, kẹ́ ṣe calculation. Ayé yín máa bàjẹ́ ni. Ṣé mi jọ elébi bíi tiyín ni? Èmi jọ elébi ni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tá lè survive láìsí justice for Mohbad. Ẹ jẹ́ ká máa sọ lọ. And we started. Bí bàbá Mohbad ṣe sọ pé òun ní barrister, mo pé Bọ́dáyọ̀, Bọ́dáyọ̀, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n fẹ́ fún bàbá Mohbad ní barrister. Ó lóun ní barrister, ó lóun ní lọ́ọ̀yà. Ẹ jọ̀ọ́, who is this lawyer? Bọ́dáyọ̀ ní ẹ barrister lòun náà. Bọ́dáyọ̀, mo ò ní ṣépè fún yín, ṣùgbọ́n ẹnu mi ò ní gbòfo. You put us in this mess. Mo dẹ̀ yín sọ, tí ẹ bá fún wa ní orúkọ ẹni tó introduce Òdùmọ̀ṣù sí, èpè la máa ṣẹ́ fún gbogbo yín lójoojúmọ́.
Because a sùn, a wo, a jẹ́. A lot of people ti pa ọ ti fail the exam. A lot of people ti lose a lot of things. A lot of people ti lose owó, ti lose a lot of things lórí pé wọ́n wá justice fún ẹ tá a mọ̀ rí. Ẹ wá sọ wá di toy, ẹ ń ṣe wá yamayama. Is it because it's not your son? Ṣé ń gbọ́ mi? Wọ́n náà wọ́n ní lọ́ọ̀yà. Mo ní ta ni lọ́ọ̀yà yẹn, ṣé mo lè mọ̀? Mo ò ní mo fẹ́ mọ̀ one on one. Ẹ àwọn mummy kan ló fún wa, àwọn mummy kan ló fún wa. Ẹ wọ́n mo níṣẹ́ ti lórí àwọn mọ̀ dáadáa, ó ti ṣiṣẹ́ dáadáa rí. Mo ní ṣé kò ní gbowó ni? Ẹ máa gbọ́ o. Ẹ mú ìwà Mr. Muyiwa ní bẹ́ẹ̀ ni Mr. Muyiwa ni mo ń sọ. Ṣé ń gbọ́? Mo ní ṣé kò ní gbowó ni? Because èyí tó fẹ́ fún wa yẹn, tí pásítọ̀ yẹn fẹ́ fún wa, free ni. Barrister pásítọ̀ yẹn ni wọn ò ní gbowó. Ó ní ẹ eléyìí ò ní gbowó, 150 ló kàn máa gbà tó bá ti ń lọ sí court. Ah, mo ní bọ̀dayọ̀, 150 tẹ̀rọ bówó tó kéré yìí. Mo ní àtúbọ̀tán ẹ̀ ń kọ́? Mo ní continuation ńkọ́? Wọn ò tí ì máa dáwó fún bàbá ń gbà yẹn o, ẹ má gbàgbé o, wọn ò tí ì máa dáwó àti ní káwọn èèyàn wá dáwó rárá. Ṣé ń gbọ́ mi? Mo ní continuation ńkọ́? Mo ní because tèmi bá fi 150 lẹ̀ lẹ́ni, tẹ́yìn náà fi 150 lẹ̀, continuation ńkọ́? Mo ní ẹni tó fún yín lówó lẹ́ni, ẹ dá mi lẹ́bi tó bá jẹ́ tèmi o, ẹ má wò ó ṣe fún mi o, ẹ ti kábọ̀ mi lójú tí n bá jẹ̀bi, màá gbà pé mo jẹ̀bi. Anywhere tí bá ti jẹ̀bi, ẹ bá mi yọ síta. Àfi tí Ọlọ́run bá ń gbé ẹ̀bí fọláre, tó bá ń gbàre fẹlẹ́bi ní gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ mú mi mọ́ owó, owó olórí burúkú, owó tí ò là mí tẹ́ ẹ̀ mú mi mọ́, lẹ́ẹ̀ ní ṣòfò ara, lẹ́ẹ̀ ní ṣòfò ẹ̀mí. Lọ́lọ́run ò ní bá ti yín jẹ́ ní kọ̀ọ̀kan, ẹ̀yin olórí burúkú, just because wọn ò gbà yín láyè láti wá manipulate justice. My Bible makes it to understand pé gather they will gather. If their gathering is not of God, they will all perish. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Àfi tọ́lọ́run ò bá sí lókè, àfi tí mo bá sí Ọlọ́run. Ó lè pẹ́, ṣùgbọ́n gbogbo yín máa jìyà. I swear with my living God. Ó lè pẹ́, ìwọ tó bá ṣòtọ́nu justice, gbogbo yín máa jìyà, ẹ máa ráre, ẹ máa ṣẹ̀sín, àyàfi tó bá sọ́lọ́run. That's why I ignore people a lot. That's why I don't talk. When you see me not coming online, it's not because I'm scared of anything. I'm just, mo máa ní, mo máa meditate a lot. Mo máa wà nú ẹ̀mí gan. Ọlọ́dẹ máa ń fi nǹkan wọ̀n mí. Mo ń ṣe wòlíì. I keep on telling you. Mo ń ṣe wòlíì. But Ọlọ́run máa sọ pé kí n wò báyìí. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ jẹ́ sọ fún mi pé ẹni barrister. Ṣóyè yín? Wọ́n sọ pé àwọn máa san 150. Mo ní owó, mo ní ongoing kọ́ tá bá bẹ̀rẹ̀ sí san 150. Ṣé ẹ gbọ́ mi ṣá? Àti ìdáwó ń gbà yẹn o. Mo lókè tí bá ní mo support bàbá pẹ̀lú 150 lẹ́nìí, àtúpẹ̀lú mi. Mo dẹ̀ láwọn èèyàn, àwọn mummy mi táyé wọn bá bá mi da, tọ́lọ́run bá bá mi lànà fún, tọ́lọ́run máa pèsè fún. Mo ní àwọn mummy kan gbà yẹn tó yẹ pé tí n bá pè wọ́n báyìí, "Mummy, I need 10 million," wọ́n máa kó sílẹ̀. "Mummy, ẹ bá mi fún lágbájá ló." So mo wò pé tí n bá tẹ̀ lọ bá àwọn mummy yẹn gan, ìwọ̀nba ló máa ṣe. Àbí kan tí mo sọ yẹn yín? Wọ́n dẹ̀ ní kí n má worry, kí n má worry pé Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Mo dẹ̀ dákẹ́ because bí ṣe sọ láàárọ̀ yìí, ẹ lè force ẹyin lọ, ẹṣin lọ sódò, ẹ lè force ẹṣin kó momi. Àbí kan tí mo sọ yẹn yín? Mo dẹ̀ dákẹ́. A dẹ̀ bẹ̀rẹ̀. So bá ṣe bẹ̀rẹ̀, ṣe rántí ìgbà tó lórí burúkú Òdùmọ̀ṣù ọ̀pá tírí kan ní ó kọ̀run olóko wọn kọ̀nà lọ́ọ̀yà tẹ́mù tó bọ́ta. So ọ̀t èmi ò tẹ̀ tí mọ bó ṣe jẹ́, wọn ò dárúkọ ẹ̀ fún mi. Wọ́n kàn sọ pé, "Ah, this man is good, ó ti ṣe léèrí, ó ti ṣe léèrí." Ẹ lọ pògì kẹ lọ po tíì, ọ̀rọ̀ yìí máa gùn gan. Ẹ mọ̀ pé kò ń rẹ̀ mí, mo lè ṣe show 7 hours tí mo ní gbé ẹnì kọ́kọ́ gùnkè. Ọlọ́run ló fún mi bẹ́ẹ̀. Mo ń ṣolórí burúkú àtọ̀lé Dublin tí gbogbo ilé ẹ̀ ń rùtọ̀ ẹlẹ́pọ̀ kan Ẹ̀pọ̀n kan ló ní, kò ní kejì. Ibi tó ti ń sorí burúkú kiri, ẹ̀pọ̀n kan ti fọ́mọ. Inú ilé ẹ̀rù tọ̀ gbòó ni. Olórí burúkú tó wọlé lọ́nà tó sá lọ, obìnrin wọlé lọ́nà ó sá lọ. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ lọ. Èmi ò kúkú tí ì mọ lọ́ọ̀yà ọ̀ǹtìgbà tó jẹ́ pé ẹrú Libya, ẹrú Libya, ẹ ti mọ ẹrú Libya, wèrè tó wà ní Turkey tó kọlà sóhùn bíi wèrè, ìyẹn ló wá kọ́kọ́ tú àṣírí. Ó ti kọ́kọ́ sọ fún mi sọ pé gbogbo a máa sọ̀rọ̀ ńgbà yẹn. Ó ti pè mí lẹ́yìn, ó ti sọ fún mi pé BJ o, ṣé mo ẹrú Libya? Ẹ̀hẹ́n, mi fẹ́ fún wọn ní publicity, kò ṣe pé ti bẹ̀rù. Ṣé ń gbọ́? Now, òun ló ti kọ́kọ́ pè mí because ó máa ń pè mí, because ìgbà tí gbogbo yín sọ pé ká máa ká fara ọmọra yẹn, ṣé olórí burúkú ẹrú Libya náà ti ṣẹ̀mí rí ni? Ṣèbí gbà tá à ń ṣe fracas, ọ̀dọ̀ àwọn other side ló wà, òun náà ti bú mi rí. So ọ̀rọ̀ gbogbo wọn ò jọ mí lójú. Àbí olórí burúkú ti Skindus olòṣì tó bọ́ra tí ò bọ́wọ́, burnt offering, olórí burúkú Kudriski, ṣé yẹn náà la máa sọ pé kò àṣẹ? So that was why mo sọ pé mo ò fẹ́ ṣe group, because mo mọ̀ wá wọn, wọn ò ní integrity, wọn ò wà straightforward. They can be bought at any time, they can manipulate. Mo ti mọ̀ wọ́n ti pẹ́. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ gbogbo wọn lẹ́ẹ̀mọ̀ wọn. So tí bá sọ fún yín pé mi ì ṣe group, mo ní reason mi ń gbà yẹn. Ṣé ń gbọ́? Now, ẹ ṣáà má bínú, ẹ má bínú. Kudi shin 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 ẹlọ ẹ nice, ẹ ti ẹ̀pọ́n lé ṣín lọ́nlọ́ ẹ ní tẹ́mù olòṣì. Ẹ jẹ́ a máa sọ̀rọ̀ wa lọ. Ṣé ń gbọ́ mi? Èmi ò kúkú tí ì mọ lọ́ọ̀yà ń gbà yẹn. Wèrè tó kọlà sóhùn, ẹrú Libya, òun ló pè mí lórí fóònù. Ó ní BJ, BJ, ẹni tó lọ gbà ní lọ́ọ̀yà yìí, Òdùmọ̀sù yìí, ó ní ó ń toast òun o, kódà ó ti yọ kó sóhun rí lórí íńtánẹ́ẹ̀tì, lórí fóònù, kémi lè mọ báwọn ṣe close tó. Ó ní tó sá òun ni, ó ló máa ń send nǹkan sóhun láti UK. Bó ṣe sọ fún mi nìyẹn. Èmi ò kúkú mọ̀, mi mọ̀ bó ṣe jẹ́. Bọ̀dá yọkọ̀ sọ fún mi pé lọ́ọ̀yà ni o, ó ṣiṣẹ́ dáadáa. Ṣe ń gbọ́ mi? Bó ṣe sọ nìyẹn. Ó fẹ́ kí n mọ̀ pé àwọn close. Ó ní ó ti yọ kó sóhun dáadáa, ó ní ó ń toast òun, ó ló máa ń ra nǹkan fóun, máa ń send ẹ̀ sóhun ní ibi tóun wà ń gbà yẹn, ní Egypt àbí bo ló wà ń gbà yẹn. Ṣóye yín? Ó ní sọ àwọn close gan. Ó ní ṣùgbọ́n òun ò ní sọ pé torí àwọn close kóun má sọ òótọ́. Ó ní BJ, ẹni tẹ́ lọ gbà yẹn kò lè gbé yín débì kankan. Kí ló tún ṣe Facebook ń sìn yìí? Ṣé Facebook ti gbọ́? Ṣé TikTok ti gbọ́ Yorùbá ni? Ah. Wọ́n ti restrict wa, àwọn èèyàn tuntun ò lè wò wá o. Ṣé TikTok ti ń lo Yorùbá ni? Wọ́n ní mò ń sọ̀sọ̀kúsọ. Ṣé TikTok ti lo Yorùbá ni? Wọ́n ti ń lo Yorùbá. Ṣé TikTok ti ń lo Yorùbá? Ẹ dá mi ló ẹ̀kọ́ rẹ́rìn-ín. Kí ló tó ṣe? Báwo lọ ṣe wọ́n mọ̀ pé mò ń sọ̀sọ̀kúsọ? Àṣànà ló ń flag olórí burúkú olóṣì àwáyé má ṣe rere, apààyàn apààyàn olóṣì, flag káyé ẹ bàjẹ́, ọmọ òfò àpọ̀kọlẹ́kúnjayé. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ bá flag, ẹ bá report, we die here. Ibi la máa kú sí láàárọ̀, ibi máa dàgbà, máa dàgbà darúgbó síbí ni. Mo gbé ṣí àwa ní self contained, mo kọ́ síbí báyìí láàárọ̀ yìí. Ẹ bá mú anything wálé, àtúnpadà wà, máa lo second page mi. Ẹ bá tún mú wálé, máa lo page tó yín pèpèrèmpè. Mo ní mo ready fún yín. Ẹ ń ṣì èrè. Ẹ jẹ́ ká máa sọ lọ jàre. Orí ẹ burú, orí ẹ burú, TikTok, orí ẹ burú, olófò. Nǹkan tí Trump ṣe sọ pé òun máa tà yín dànù nìyẹn. Ẹ kó sí dànù. Ẹ̀yin tẹ́ ń wò mí kọ́ o, TikTok gangan mo ń bá wí o. Olòṣì apọ́njẹ̀bẹ̀ lákìsà. Ẹ má bọ́ Facebook tí wèrè bá lóun fẹ́ ṣe wèrè. Ojú ẹ̀ bí ojú frying pan. Ẹni tó ní TikTok mo ń bá wí o, ṣèbí Chinese lọ́pẹ́.
Ojú ẹ̀ dàbí ìgbà táwọn Chinese bá ń ṣe chuchunchun meal, tó ń ṣe choi meal lórí iná, tó ń ṣe pa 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 pa. Ẹni ṣe moment tó ní rìn. Ìdí ẹ máa sọ lọ sí TikTok iná kọ̀lẹ́tì láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tí pọ̀ tí mo fẹ́ sọ o, má jẹ́ kó rẹ̀ o. Lọ kọ́kọ́ coffee. Ṣé ká ní tea break? Ṣé ká ní tea break? Àbí ká máa sọ lọ? Ẹ jẹ́ á máa sọ lọ. Ṣé ń gbọ́ mi? Ibo la sọ dé? So wèrè tó kọlà sóhùn ọmọ Libya yẹn, ó dẹ̀ òun ló jẹ́ kí n kọ́kọ́ mọ ipe Òdùmọ̀ṣù ni. Ṣé gbogbo yín gbọ́ mi? So kẹ́rí pé èmi ò mọ nǹkan kan. Ọmọ tó ń yọ kó sí lórí fóònù, tó ń go down lórí fóònù, ọmọ yẹn ló pè mí, ló sọ fún mi. Ó ní kí n lọ bá bàbá sọ̀rọ̀ o àti bọ̀dámú ìwà. Ṣe ń gbọ́? Ó ní kí n sọ fún wọn pé ẹni tó gbà yìí o, òun mọ̀ gidi gan ni, ipe to top it all, ipò lórí burúkú ẹ̀, òun náà ni lọ́ọ̀yà Yorùbá Nation tí ò délẹ̀ lérí. Mi mọ́ máa yí rí o, mi bá wọn sínú Yorùbá Nation group wọn. Ọmọ wèrè tó kọ́ ọ̀là sóhùn yẹn, òun ló wá sọ gbogbo lè fún mi lórí fóònù. Ṣé ń gbọ́? Mo dẹ̀ ní sure, ó lóun sure. Mo ní òkè, ẹ jẹ́ kí n pe bàbá àti bọ̀dá Múyìwá. Mo pe bàbá ń jọ yẹn, bàbá ò gbé fóònù. Mo dẹ̀ pe bọ̀dá Múyìwá. Mo ní, "Bọ̀dá Múyìwá, ẹni ẹ sọ pé ẹ mọ máa yìí." Wọ́n náà wọ́n mọ̀. Mo ní báyìí báyìí máa ní tẹ́ni sọ ẹ, kí má dá wèrè tó kọlà sóhùn yẹn lóhùn, kí má dá lóhùn. Ẹ tóun àti Òdùmọ̀ṣù bá tiẹ̀ ní relationship, ṣé yẹn ló jẹ́ kó gbé wá sí kinní ni Yorùbá Nation ló ti mọ́ra wọn. Òun yẹn ò dẹ̀ kàn òun. Ẹni tó mú Òdùmọ̀ṣù mọ òun, ó sọ fóun pé yàn ó ń ṣiṣẹ́ dáadáa, kí má dá lóhùn. Tàdẹ̀ ní máa gbọ́. Ìgbà tí mo dẹ̀ ti gbọ́ pé ọmọ Libya àtòdùmọ̀ṣù wọ́n ń go down lórí fóònù, màá believe bọ̀dá Ayọ̀, ìyẹn bọ̀dá Múyìwá, àbí? Because obìnrin burú, obìnrin can do anything because of relationship tí ò bá pay ẹ̀. Bóyá ó ti jòbò sódùmọ́sù tí yẹn ti wòbò tí ò fún nǹkan tó fẹ́ mọ́ ló ṣe fẹ́ bàá jẹ́. So ìgbà tí mo dẹ̀ lọ bá bọ̀dá Ayọ̀, bọ̀dá Ayọ̀ ní kò rí bẹ́ẹ̀. Mo dẹ̀ ní òkè. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí san 150. Àṣé gbogbo bó ṣe san 150, wọ́n ti gbé oríṣiríṣi nǹkan gbẹ̀yìn mi. 150 lọ́pẹ́ fẹ́mi tí mo ní parọ́. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe wáyé, ẹ̀ lè nà mí. Ẹ máa ṣépè ṣépè, ẹ máa bú mi ní èpè láàyè òdẹ kì í má gbọ̀nrìn, èpè láò kì í má gbọ̀nrìn. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Ṣé mo look like ẹ tó ń bú? Ṣé mo look like ẹ tó ń bàjẹ́? Tí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló máa fi mú. Mo kàn máa ń sọ fún yín, ìwọ̀n bẹ́ẹ̀ èpè tó bá lè gbé sórí ara ẹni kò ṣẹ́, because wọ́n sọ pé ẹni tó bá ṣe dáadáa táyé ń ṣépè fún, Ọlọ́run máa gbàdúrà fún. Ẹni tó bá dẹ̀ ń ṣe wùwà èpè táyé ń ṣàdúrà fún, Ọlọ́run máa ṣépè fún. Ọlọ́run ló sọ, kò ń ṣe mi. Àṣé 150 tó pé, sorry. So Òdùmọ̀ṣù dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n lọ court. Gbogbo àwọn tó Òdùmọ̀ṣù fẹ́ pè wá sí inquest was Spending, Prime Boy, Wunmi àti Àdúrà, just four as a lawyer. Ìjọ tí Spending dákú, ṣé ń gbọ́ mi? Ìjọ tí Spending dákú, ìjọ yẹn ló fẹ́ parí inquest. Ìjọ yẹn ló fẹ́ parí inquest. Now, nǹkan kan ti ṣẹlẹ̀ láti bí a month ago. Màá sọ ìdí ọ̀rọ̀ yẹn fún yín lẹ́nu. Bọ́dáyọ̀ ti mú mi mọ Òdùmọ̀ṣù, tó yẹ pé Òdùmọ̀ṣù gan ó ní kí n bóun ṣiṣẹ́ kan gbà yẹn. Ọmọ kan tó ń dó ní Ondo State, ó lu jìbìtì fọ́mọ yẹn. Ó wá ní kí n bó ipò ọmọ yẹn máa pè mí. Ẹ máa gbọ́ lọ́ọ̀yà, ibẹ̀ mo ti ń sọ̀sọ́ pé ṣe bí lọ́ọ̀yà niwọ, ó dẹ̀ ló ní chamber Nàìjíríà wáyé tó lè jàjà yẹn, èmi ló gbéjà yẹn wá fún. So èmi àti ẹ̀ ti ń sọ̀rọ̀, ṣóyè yín. Ìgbà tó àwa ti ń dáwó, ṣàmì pípa tá a bẹ̀rẹ̀ sí ní lọ sí inquest, àti ń dáwó, ṣe rántí? Àṣé gbogbo owó tó ń dá tí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Òdùmọ̀ṣù fún yín. Òdùmọ̀ṣù, tẹ́yìn 100 bá kóra yín Johnson, Òdùmọ̀ṣù á dẹ̀ lọ, agbọ́tẹ́lẹ̀ asọ́fẹ́lẹ̀, agbọ́tẹ́lẹ̀ asọ́fẹ́lẹ̀, àwa ni má sọ fihàn kankan, àwa yọra ẹ̀ kúrò bẹ̀. Èmi ò tètè mọ̀. Ṣe rántí pé sọ pé ó lọ kọ press ńgbà kan, tó sọ pé mi sọ pé jọ́ọ̀jì sọ̀rọ̀ fún mi? Ẹ bá mi ṣe àì tẹ bá rántí, ṣe rántí? Mo kọ ignore nǹkan tó sọ yẹn ni.
Mi fẹ́ fún lésì. Mo sọ pé jọ́tẹ́sì bá dé, màá fún lésì. Ẹ sọ hi, ṣe rántí tẹ́lẹ̀ lọ kọ price tó sọ pé èmi sọ pé George bá mi sọ̀rọ̀. Olórí burúkú yìí ló pè mí jọ́nà. Olórí burúkú Òdùmọ̀sù gangan ló pè mí. Olóòrẹ́ òun kan ó gbé òun sórí fóònù ipò George sọ bẹ́ẹ̀ yẹn. Òdùmọ̀sù gangan ló pè mí. Òdùmọ̀sù ló sọ fún mi. Ó ní but kí n má dárúkọ òun. Mo dẹ̀ wò pé báwo ni màá ṣe sọ o, ni mo ṣe sọ pé mi ni mo wà ń bẹ̀. Gbogbo nǹkan tí mo wá sọ yẹn, Òdùmọ̀sù ló sọ fún mi. Kí dẹ̀ ló ṣe sọ fún mi ni pé ó lóun fẹ́ gbowó. Ó lóun ní kí bọ̀dá yọ fóun lówó, bọ̀dá Múyìwá fóun lówó. Ó ní kò fẹ́ fóun lówó. Ó lóun dẹ̀ mọ̀ pé wọ́n ń dáwó. Ó ní ẹni tó gbé òun sórí fóònù, ó sọ pé jọ́ yẹn ló fẹ́ close, ló fẹ́ parí inquest. Mo ní kẹ́ ṣọ́ra fáwọn èèyàn sẹ́. Òdùmọ̀sù ló sọ fún mi. Ó ní ẹni yẹn ló mọ jọ́ọ̀jì yẹn, ipò òun dẹ̀ gbọ́ ẹni yẹn gbóhùn sórí fóònù. Ṣé ń gbọ́? Ó ní jọ́ọ̀jì òun dẹ̀ ń gbọ́ tí jọ́ọ̀jì yẹn sọ pé wọ́n máa end ẹ̀ lẹ́ni o, wípé àwọn wọ́n gbọ́dọ̀ ṣì ṣàbẹ̀ pé òun ò mọṣẹ́ ló ṣe mọ́ àwọn mẹ́rin yẹn wá. So ẹni tó mọ̀ yẹn, ó wá ní kó pe jọ́ọ̀jì yẹn. Òun ló sọ fún mi, èmi ò sí bẹ́ẹ̀. Nǹkan tó sọ ni mo wá sọ fún yín o. According to him, ó ní jọ́ọ̀jì sọ pé wọ́n gbọ́dọ̀ kó àwọn èèyàn tó kù wá, pé tán bá kó wọn wá, ìjọ tí Spending dákun yẹn làwọn fẹ́ parí case. Ìyẹn ló fi wá pé ó wá pè mí. Ó sọ fún mi, ó lóun ti fọ, òun ti sọ fún bọ̀dá Múyìwá pé bọ̀dá Múyìwá ní kò sówó. Ṣé gbogbo yín rántí ni mo wá fi bọ́ta pé kẹ́ ẹ dáwó? Ṣé rántí pé nǹkan tí mo ṣe sọ pé kẹ́ ẹ dáwó nìyẹn, pé I need the lawyer? The only thing tó sọ fún mi, ibi tí mo ti kọ́kọ́ ṣẹ́ nìyẹn. Ìgbà tó ti wá sọ̀rọ̀ yẹn fún mi, mo ti wò pé máa yóò mọ nǹkan tó ń ṣe. But tí bá padà lọ bá bọ̀dá Múyìwá pé kò mọ nǹkan tó ń ṣe, wọ́n á ní kí n filẹ̀. Ìgbà tẹ́mi bọ́ta, ó ní kí n wá sọ́ọ̀sì fowó ni. Ṣùgbọ́n mi bọ́ta, mo wá tẹnu mọ́ pé I need the SAN. Òun kọ́ ló sọ fún mi, èmi kàn fi yẹn kún ni, because èmi ti rí picture ìgbà tó wá sọ fún mi pé, ah, wọ́n sọ pé ká lọ pè èèyàn báyìí wá, pé a tún gbọ́dọ̀ invite èèyàn báyìí. Wọ́n sọ pé mo wá rò sínú pé ìwọ tó jẹ́ lọ́ọ̀yà, ò mọ̀ pé ó jẹ́ kó pé gbogbo àwọn èèyàn yẹn wá. But ìgbà tó sọ fún mi, mo ní mo ti gbọ́. But ìgbà tẹ́mi bọ́ta tí mo wá sọ fún yín, ẹ bá mi kọ̀ọ̀kan, ó dàbí kò yé yín. Ẹ jẹ́ kí n mọ̀ bí ó yé yín. Ẹ jẹ́ kí n mọ̀ bí àlàyé yẹn yé yín. Ó dàbí kò yé yín. Okay, ó yé yín. Okay. But ìgbà tẹ́mi bọ́ta, ibi tí mo ti kọ́kọ́ ṣẹ́ nìyẹn. Ìgbà tí mo sọ pé I need the SAN, ibi tí mo sọ pé I need the SAN yẹn, ó yarí. Èmi ò dẹ̀ mọ̀ pé gbogbo 150 tó sọ pé wọ́n máa sọ fún ebi òkúkú mọ̀. Tó bá kọ lẹ́tà, á gba 1 million. Tó bá kọ nǹkan kan, á gba 5 million. Àṣé wọ́n ti ń gba owó ńláńlá lẹ́yìn tèmi ò mọ̀. Ṣé ń gbọ́ mi? Not until meanwhile, gbogbo ìgbà tí mo sọ pé Àṣànà ti ṣe, ibi tí mo ti ń fún, ìgbà tí mo sọ fún yín pé Àṣànà ti lọ ṣe DNA, quiet DNA, ṣe rántí? Mo fún olórí burúkú Òdùmọ̀sù yìí, mi ìkúkú fún Òdùmọ̀sù. Ṣe rí Bọ̀dáyọ̀, ó ti gbàbọ̀dẹ̀ fún wa tipẹ́. Bọ̀dáyọ̀ ni mo pè níjọ́ náà pé Àṣànà ti lọ ṣe DNA secretly o. Mo ní Àṣànà ti lọ ṣe secret DNA. Bọ̀dáyọ̀ ní, à jẹ́ kí n pe Òdùmọ̀sù kí n ṣàlàyé fún. Mo ní ẹ̀ṣọ́ ẹ̀ pé bọ̀bọ̀ ìwà òkè ṣá. Mo ní ẹ̀mí mi, I'm not okay with this guy. Wọ́n ní kí jẹ́ kí n pè é. Wọ́n dẹ̀ pé àwa mẹ́tẹ̀ẹ̀ta wà lórí fóònù. Mo fún wọn ní every details ibi tí Àṣànà ti lọ ṣe kinní yẹn. Ìgbà tó Òdùmọ̀sù máa padà wá bá mi, ó ní kò sí ọ́fíìsì ńbẹ̀ yẹn. Òdùmọ̀sù ò lọ. Ó lóun ti rán àwọn ọmọọṣẹ́ òun lọ. Ó ní kò sí ọ́fíìsì ńbẹ̀, kò sí nǹkan kan tó jọbẹ̀. Mo ní rọlẹ̀ pa. Ṣàlàyé pé mo sọ fún yín pé ọ́fíìsì lọ́ọ̀yà kan ni Wùnmí lọ. Ọ̀dọ̀ lọ́ọ̀yà yẹn lọ ti wá ṣe swab fún ọmọ ẹ̀ àtìyá Mohbad tó mú lọ sí hospital. Orúkọ nọ́ọ̀sì yẹn dẹ̀ lọ́lò. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, ìgbà tí mo máa fi ṣàlàyé fún Òdùmọ̀sù, Òdùmọ̀sù pè mí padà. Ó ní ṣé mo ṣó ẹ pé information tí mo fáwọn yẹn ṣe lóòótọ́ ni? Mo ní yes. Mo ní as a matter of fact, mo ní voice note, mo ní recorded voice note. Mi kàn fẹ́ fún yín ni kó má ṣàkóbá fẹ́ni tó send ẹ̀ sí mi. Mo ní bí.